Bí kò bá sí àyípadà, ogúnjọ́ oṣù kejì ọdún tí a wà yìí, èyí tó lóyìnbó ń pè ní the 20th of February 2025, ẹni olórí orílẹ̀-èdè tẹ́lẹ̀, ajagunfẹ̀yìntì Ibrahim Babangida, ni yóò máa ṣe ayẹyẹ ńlá nígbà tí yóò ṣe ìfilọ́lẹ̀ ìwé ẹ̀, tí yóò sì tún ṣe ìkówójọ fún ilé ìkàwé rẹ̀, ìyẹn ètò olóyìnbó ń pè ní Presidential Library. Ẹ rántí pé láti ọdún 1985 sí ọdún 1993 ìní Babangida ló fi ṣe àkóso orílẹ̀-èdè Nàìjíríà, ìyún odidi ọdún 8, kó tó di pé ó gbéjọba sílẹ̀ lásìkò tí rògbòdìyàn ètò ìdìbò ọjọ́ 12 oṣù kẹfà ọdún 1993, ìyún June 12, 1993 tó ṣẹlẹ̀. Ṣá o, ọ̀pọ̀ ọgbà làwọn èèyàn ni wọ́n ti ń wò bóyá Babangida yóò kọ ìtàn ìgbésí ayé ẹ̀, níbi tí wọn yóò ti mọ àṣírí ìdí tó fi fagilé ètò ìdìbò June 12 ọdún 1993, èyí tó gbé Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, Olóyè Moshood Kashimawo Ọláwálé Abíọ́lá, tó gbé wọlé, ṣùgbọ́n tí Babangida tó fagilé, tó sì sọ orílẹ̀-èdè sínú wàhálà gidigidi lásìkò ìgbà náà. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí Babangida máa ń sọ ni wípé òun kò lè kọ ìwé ìtàn kankan nítorí pé àwọn ọmọ Nàìjíríà kò lè rà á. Ó ní ojú burúkú làwọn ọmọ Nàìjíríà náà fi ń wo òun, àti pé gbogbo àwọn ìgbésẹ̀ tó ń gbé lásìkò tó ń ṣe ìjọba ológun ẹni ọ̀pọ̀ àwọn ọmọ Nàìjíríà wọn àti ẹ̀fẹ́ kí òun kọ ìwé tàbí kí wọ́n ra ìwé tó ń bá kọ. Ṣùgbọ́n ní báyìí o, Babangida ti ṣetán láti gbé ìwé ìtàn ìgbésí ayé rẹ̀ jáde. Àkọlé tán sì pé ìwé ìtàn náà ní A Journey of Service, ìyún ìrìn àjò iṣẹ́. Ogúnjọ́ oṣù kejì ọdún tí a wà yìí, February 20th, ìná fẹ́ ṣe àfilọ́lẹ̀ ìwé yìí inú gbajúgbajà ilé ìtura ńlá tó wà ní ìlú Àbújá ni, ìyún ilé ìtura Transcorp Hilton Hotel, ìní wọ́n sì ti fẹ́ ṣe ìfilọ́lẹ̀, yàtọ̀ sí ìfilọ́lẹ̀ ìwé A Journey of Service tí wọ́n fẹ́ ṣe. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé Babangida ó tún fẹ́ ṣe ìkówójọ lọ́jọ́ náà láti kọ́ ilé ìkàwé, ìyẹn ìtàn pè ní Presidential Library. Ṣá o, ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, òní yóò jẹ́ alága ọjọ́ náà. Bẹ́ẹ̀ ni Ààrẹ Bọ́lá Tinubu yóò jẹ́ àlejò pàtàkì ọjọ́ náà. Ẹni tí yóò wá sọ̀rọ̀ bí ìdánilẹ́kọ̀ọ́ lọ́jọ́ náà ni ààrẹ orílẹ̀‐èdè Ghana, Ààrẹ Nana Akufo, ìyún ààrẹ orílẹ̀‐èdè Ghana tẹ́lẹ̀, Ààrẹ Nana Akufo-Addo. Bẹ́ẹ̀ ni igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, òní yóò ṣe àtúpalẹ̀ ìwé náà. Àwọn olówó tí wọn yóò gbowó sílẹ̀ fún ìwé náà, ìyẹn àwọn olùfilọ́lẹ̀ àgbà tó lóyìnbó ń pè ní chief launcher, ìní mínísítà ètò ààbò fórílẹ̀-èdè tó ti fìgbà kan jẹ́ ọ̀gá àwọn ológun tẹ́lẹ̀ lórílẹ̀-èdè yìí, ajagunfẹ̀yìntì Theophilus Danjuma, àti olùdásílẹ̀ iléeṣẹ́ BUA Group, Alhaji Abdulsamad Rabiu, àwọn ni yóò jẹ́ olùfilọ́lẹ̀ àgbà ètò olóyìnbó ń pè ní chief launcher.